Àgbà yín ó dalẹ̀. Ẹ ṣeun bá bàbá. Mo ní àwọn èèyàn ó lóríṣiríṣi nǹkan tí wọ́n mọ̀ sọ fún mi pé ìyàwó àwọn ó mọ̀ ń ṣe alálọ̀bọ̀, tó bá lọ yóò padà, ìdí rẹ̀ ò ní gbébì kan. Ìmíì tiẹ̀ níyàwó ó ti dọmọ́lẹ̀, ó dọmọ lù ú láyà, tó bá tiẹ̀ lọ tídìí rẹ̀ ò jókòó, ìdí rẹ̀ ò gbébì kan, ojú rẹ̀ sì wà lé, ẹsẹ̀ kan wà lé, ẹsẹ̀ kan wà lóde ni, tó jẹ́ pé yóò máa lọ, yóò máa lọ excursion, yóò máa bọ̀ ni, bí ṣe ń lọ ni yóò máa bọ̀, tí yóò wá dọmọ tó yẹ pé ìrònú wa ń bá àwọn ọkùnrin. Ọkùnrin wa, bàbá kan tiẹ̀ pè mí, ó ní tí n bá rí solution fóun, pé tí n bá bá yín tó tí n bá sọ fún yín kẹ́ ẹ sọ ohun tó ń lè ṣe fóun, pé nǹkan mi lè yíwọ́, pé ó lè yíwọ́. Mo wá ní kò tí ì le tó yẹn, jẹ́ kémi ò dé ọ̀dọ̀ bàbá, kémi ò fi lọ̀, tí n bá fi lọ̀, gbogbo tó bá ṣe jẹ́, bàbá ó sọ pé bóyá àtúnṣe rẹ̀ wà, bóyá nǹkan tá a lè ọgbọ́n wà tá a lè dá sí i tí yóò fi padà ni, àbí tídìí rẹ̀ ó fi jókòó sójú kan.
Kò séyìí tí ò sí.
Bàbá, kò sí èyí tí ò sí.
Ẹ kò séyìí tí ò sí. Tá a bá bẹ́ràn wí, á bẹ́ràn wí.
àbẹ̀ràn Bàbá, lọ́nà wo? Ẹ dákun bàbá.
Ẹ ṣeun. Ọkùnrin míì gan burú jobìnrin lọ.
Kábíyèsí Ọlọ́run.
Sóyè.
Ọkùnrin míì
ó burú jobìnrin lọ. A lè gbẹ́gbẹ́ ẹnìkan ká dáa. Èèyàn ò ní máa tọ́jú ìyàwó ẹ̀, kó jẹ àárọ̀, kó jẹ ọ̀sán, kó mọ́ jẹun, kó bó lọ skul, kó fún lówó, kíyàwó rẹ̀ kó jáde. Ọlọ́run má jọ ọmọ owó yálé ahun.
Àṣẹ bàbá. Èèyàn ò ní máa fún ìyàwó kó jẹun, kíyàwó jàárọ̀, kó rí tọ̀sán jẹ, kó tún jẹ talẹ́, kó sì ṣẹ̀tọ́ rẹ̀ lórí àwọn ọmọ rẹ̀, kí ìyàwó wá sọ pé òun fẹ́ finú
ọmọ lọ skul, kí abó sanwó, kó ra aṣọ skul fún ọ, kíyàwó wa pé ní òun sá lọ.
òun Fẹ́ lọ.
Bí ẹ̀ṣẹ̀ ò bá ṣẹ́ o, kíní kan ẹ ṣe o, tí ò bá ní nǹkan tó léyàwó, ìyàwó ò ní jáde.
Tí ò bá sí nǹkan tó mú ìyàwó, kò ní jáde. So but obìnrin, ọkùnrin náà wà tó jẹ́ pọ́kùnrin náà bó ṣe rí lọ́dọ̀ ọkùnrin bó ṣe ó ń bẹ lọ́wọ́ ọkùnrin.
Ó ń bẹ lọ́wọ́ obìnrin, ó sì
So àwa méjèèjì ní ká mọ̀ wẹ̀ sọ pé ká dẹ́bi lórí obìnrin nìkan.
Ọlọ́run dáríjì à.
Kọ́ ló dáríjì wá, kọ́ ló dáríjì wá.
Àbí nígbà tí ìyàwó tiẹ̀ tó ń tọ́jú ẹ só tó kù lé, téèyàn bá fi nǹkan rẹ́lẹ̀, yóò dìde ní ẹlẹ́ni o.
Tóbìnrin náà bá sì ṣe dáadáa sọ́kọ, ọkọ náà ò ní fi lélẹ̀ kó lọ. Àbí bàbá torí bàbá ẹ ti sọ pé tóbìnrin
Wàláì. Kò sí tóbi bá ṣe dáadáa sọ́kọ rẹ̀, Ọlọ́run nira aláre, ọmọ rẹ̀ ò lówó.
Oògùn kan nu bàbá, oògùn kan ló tó filẹ̀, àṣírí kan ní kóbìnrin máa ṣe dáadáa sọ́kọ.
Wàláì. Ọmọ rẹ̀ ò lówó o.
Mọ̀ rí òlówó.
Ọlọ́run nira èè nira láre ìyà tó jẹ lẹ́yìn ọkọ rẹ̀.
Torí pé ó fi ọkàn sí ọkọ.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ọba bá lálùbáríkà, ọwọ́ ìyá ló ti wá àti bàbá. Nígbà tí wọ́n bá lé téèyàn lé ìyá kálórì tí ọmọ ò ní dúró tìyàn, kò sẹ́ni tó rí tó lù ìyá rẹ̀ tínú rẹ̀ ó dùn. Ọmọ ń gbọ́ ìpè náà sẹ́rẹ́ lójúmọ́ náà ń búra wọn lójúmọ́, bóun nínú ọmọ ṣe lè dùn lọ́ìdẹ̀. Ń bẹ lọ́wọ́ kí àwọn méjèèjì ló wà o.
Ó bẹ lọ́wọ́ obìnrin.
Ń bẹ lọ́wọ́ ọkùnrin.
Bó ṣe wà lọ́wọ́ obìnrin náà ló wà lọ́dọ̀ ọkùnrin.
Kò sí pé òsì solution náà lè yẹn ṣe sí, ṣùgbọ́n Ọlọ́run kó dá díyàn.
Bẹ́ẹ̀ni náà kó dá.
Ewúrẹ́ lẹ so mọ́lẹ̀ ń tẹ́ ẹ bá ń fún lóúnjẹ dáadáa, kò ní kò lé o. Ẹyẹlé bọ́rọ̀ ẹyẹlé. Nígbà tí ń sìn wọ́n, tí mọ́tò bá pa abo ẹyin tí abo ń yé, àkọ́sì pa lọ́mọ, yóò wá fẹ́ abo bẹ dábàá ni o.
Dábàá ni, ẹranko ni o.
Nígbà tí wọ́n ń jẹun, tí wọ́n ń ṣe dáadáa, kò sẹ́ni tí yóò tọ́jú ìyàwó rẹ̀ tí yóò filẹ̀ tó kọ́ ọmọ rẹ̀ tó sálọ.
Tàbóbìnrin náà tóun náà tọ́jú ọkọ rẹ̀, tọkọ náà wá sọ pé òun fẹ́ kó jáde.
Wọ́n fẹ́ kó lọ. Méjèèjì, ahun ọkùnrin ò ṣeé fẹ́, amùsùn obìnrin ò sì ṣeé fẹ́.
Bàbá, kí ni àmùsùà? Ẹ tún mọ̀ sọ pé àmùsùà ìmọ̀.
Tó bá fún ìyàwó rẹ̀ lówó ọbẹ̀ tó yẹ kó dijọ́ kẹta kẹ́ tó sè mí, tálejò bá yín tó di kó jẹ sẹ́kọ́ tó dé.
Tó bá kó jẹ tán, kílẹ̀ tó sú, àbí bàbá?
Bàbá rí pé eléyìí ó mà sọ pé ní gbèsè tó wá bẹ̀rẹ̀, bá ṣe pé àpò 10 lọ filẹ̀ tẹ́lẹ̀. Kò sówó ràn mí lónìí, àpò 2.5 nígbà.
Bàbá, ìyẹn náà adágbọ́n sí ọgbọ́n.
Ojú ẹ bá ti ṣe é dọ̀dọ̀ mà pé kò sẹ́ran lọ́bẹ̀.
A kú mọ̀ pé ọ̀tọ̀ alẹ́ náà ló kú tán, bá kúkú ra alápò 15 náà yóò kú tán náà ni, tọ̀ yóò kú tán lóòjọ́ náà ni.
Gbogbo rẹ̀ lèèyàn máa kọ́ lẹ́kọ̀ọ́.
Bàbá ìṣe.
Ṣùgbọ́n téèyàn bá ti fẹ́ ìyàwó tó wù, Ànábì sọ̀rọ̀ kan, Tó ń tẹ̀yàn bá ti fẹ́ ìyàwó tí ò bá ṣàṣejẹ fún olólu ẹ̀gọ́.
Sallallahu alaihi wasallam.